Rí o, ìwọ ló lè ṣe o, ni mo ṣe tọ̀ ọ́ wá. Kéèyàn má yọ mí o, wá bá mi ṣe. Olúwa o. Ńlá, wá bá mi ṣe o. Orísun ńlá, wá ṣe yọrí o. Ìwọ ló lè ṣe o, ni mo ṣe tọ̀ ọ́ wá. Olúwa ti mi o, wá bá mi ṣe. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, Ọlọ́run tó dá ayé àti ọ̀run, Ọlọ́run tó dá ohun gbogbo. Mú àwọn ènìyàn yìí níwájú rẹ̀, wọ́n sá tọ̀ ọ́ wá, wọ́n gbé ìṣòro ayé wọn tọ̀ ọ́ wá, gbogbo ẹrù tá a já sáyé wọn lójú oorun lójú àlá, wọ́n gbé tọ̀ ọ́ wá. Adúpẹ́ láti jẹ́ ẹni títí di àkókò yìí, ohun gbogbo tẹ́ ẹ ti ń ṣe bọ̀, orúkọ Jésù Olúwa bá ọpẹ́ wa. Torí bá akọ̀wé rẹ̀ nú ọ̀rọ̀ rẹ pé áńgẹ́lì Olúwa yí àwọn tó bẹ̀rù rẹ̀ ká, Bíbélì ni ó sì gbà wọ́n. Torí pé o ti gba àwọn èèyàn yìí ní àṣálẹ́ ìkúrò ní ìgbèkùn tí wọ́n há sí, orúkọ Jésù Olúwa ẹ bá ọpẹ́ wa. Torí pé a ti kọ̀wé rẹ̀ pé èmi yóò jẹ́ odi iná fún yín ká, màá jẹ́ ògo ní àárín rẹ̀. Bó o ti ṣe yẹn nínú ìṣẹ̀dá gbogbo àwọn tó dúró yìí, orúkọ Jésù Olúwa bá ọpẹ́ wa. Torí bá a ti kọ̀wé rẹ̀ nínú ọ̀rọ̀ Ọlọ́run pé wọ́n ṣẹ́gun dírágọ́nì náà nípasẹ̀ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn àti nípasẹ̀ ọ̀rọ̀ ẹ̀rí ẹnu wa. Bíbélì ni wọn ò fẹ́ ẹ̀mí wọn dé ikú. Ọ̀rọ̀ rẹ̀ o ní àṣálẹ̀ yìí pé ẹnì kọ̀ọ̀kan àwọn èèyàn yìí ní ìṣẹ́gun tó kọjá ọgbọ́n àti òye wọn. Orúkọ Jésù Olúwa ẹ bá ọpẹ́ wa. A ti kọ̀wé rẹ̀ nínú ọ̀rọ̀ Ọlọ́run pé láti ìsinsìnyí lọ pé kí ẹnikẹ́ni kí ó má ṣe yọ yín lẹ́nu mọ́, torí pé ẹ̀ ń ru àmì ẹ̀kọ́ Kristi kiri ní ara yín, pé ọ̀rọ̀ yẹn kọjá sórí rẹ lọ́wọ́lọ́wọ́. Orúkọ Jésù Olúwa ẹ bá ọpẹ́ wa. Nígbà kọ ìwé rẹ̀ nínú ọ̀rọ̀ Ọlọ́run ni pé Bíbélì ní ẹ tú sílẹ̀, ó ní ẹ jẹ́ kí ó máa lọ. Pé ọ̀rọ̀ yẹn tẹnu Kristi jáde, kò sí agbára tó dá padà. Gbogbo ọkàn tó jáde, ohunkóhun yóò kó lè jẹ́ àìlera yín ní àṣálẹ́ yìí, pé ó dòmìnira, pé a tú ìwọ náà sílẹ̀ kó nú àjàgà ọjọ́ tó ti pẹ́. Orúkọ Jésù Olúwa bá ọpẹ́. Ohun tá a kọ nínú ọ̀rọ̀ Ọlọ́run ni pé ẹnikẹ́ni tó bá ní kí ẹ dé ní ìgbèkùn, Bíbélì ní ìgbèkùn ni ó lọ. Ẹnikẹ́ni tó bá ní ká fìdà pa ni, akọ́kọ́ ìdà la ó fi pa. Ọ̀rọ̀ yẹn jáde wípé kò sí ohun ìjà kan tí a ṣe sí ẹ̀yin ènìyàn wọ̀nyí tí ó lè pa yín lára. Ó ní gbogbo àwọn tó bá dìde sí ní ìdájọ́, òun la ó dá lẹ́bi. Tó bá rí bẹ́ẹ̀ ní àṣálẹ́ yìí ní orúkọ Jésù, àní à ń dá ògo padà fún ìwọ tó ti ń tú sílẹ̀ láti jẹ́ ẹni títí di àkókò yìí. Orúkọ Jésù Olúwa ẹ bá ọpẹ́. Ọ̀rọ̀ Ọlọ́run jẹ́ kó yé wa pé ó ní Olúwa yóò yọ yín kúrò nínú iṣẹ́ búburú gbogbo, yóò sì gbà yín dé inú ìjọba rẹ̀ ọ̀run, ẹni tí ògo wà fún láyé àti láéláé. Pé wọ́n Ọlọ́run mú ọ̀rọ̀ yẹn ṣẹ ní àṣálẹ́ yìí. Orúkọ Jésù Olúwa ẹ bá ọpẹ́ wa. Ọlọ́run àpáta ayérayé, adá ògo ìyìn àti ọlá padà. Ọ̀rọ̀ náà jáde wípé ó ní ọ̀rọ̀ yẹn sọ pé ẹnikẹ́ni tó bá yí òkúta á ti pàṣẹ rẹ̀ ní ìpalára. Tó bá rí bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ṣe ń lọlé, gbogbo ogun tó jábọ́ lára yín, ogun tó ṣẹ́ lára yín, gbogbo ibi tá a bá ti tún pinnu láti gbé dìde, orúkọ Jésù àpáta ayérayé kó wó lulẹ̀. Àwọn Ọlọ́run kó máa bá yín. Olówó rere Ọlọ́run kó máa bá yín. Ilẹ̀ Ajégúnlẹ̀ sọ́mi, orúkọ Jésù kó yá gba àlàáfíà. Títí dé ọ̀dọ̀ baálẹ̀, tí ẹ bá lọ́ba ń bí, tí ẹ bá níjòyè, gbogbo àwọn tí ó ń bẹ ní àyíká àti àyídà, títí kan léèwé àtàwọn ọmọ kéékèèké, mo ní mo rán àlàáfíà sí ìpìlẹ̀ ilẹ̀ yìí láti ìṣẹ́jú yìí lọ, torí pé Olúwa ń tẹ̀dó sí i. Orúkọ Jésù ó yá ẹ gba àlàáfíà. Ọ̀rọ̀ bàbá mi wí pé àlàáfíà mi mo fi fún, ó ní kì í ṣe bí ayé ti fi fún ni. Tó bá rí bẹ́ẹ̀, mo ní mo rán àlàáfíà jáde sí gbogbo ìṣẹ̀dá bẹ́ẹ̀ ṣe dúró lọ. Orúkọ Jésù ó yá ẹ gba àlàáfíà. Ìwà láàyè Ọlọ́run kó máa bá yín. Agbára Ọlọ́run mo ní kó máa bá yín. Agbára Ọlọ́run mo ní kó máa bá yín. Gbogbo ọwọ́ tó ti ń yọ yín lẹ́nu ti pẹ́ lẹ́yìn àdúrà ti àṣálẹ́ yìí, tó bá tún pinnu láti farahàn, orúkọ Jésù kò yá kó jóná dáa. Gbogbo ẹ̀yin tó jẹ́ pé ojú oorun lẹ ti wọnú wàhálà, láti àṣálẹ́ yìí lọ, bẹ́ẹ̀ ṣe ń lọ, mo dá gbogbo yín padà sínú àpáta ayérayé. Orúkọ Jésù, àpáta ayérayé ó yá kó ṣíjí mọ́. Wọ́n lè rí bàbá ọmọ àtẹ̀mọ́ kó wà. Gbogbo àwọn tọ́lọ́run ti lò fún yín, orúkọ Jésù Olúwa kó tún wà báyìí. Àwọn tó paradà tó sọ ara wọn di ohun gbogbo níwájú yín tẹ̀ ń wò tẹ̀ ń rẹ́rìn, àwọn mìíràn ń wo wọn gbọ́kàn jẹ́, ní orúkọ Jésù, ipa ayé ò ní ká wọn. Bá a ṣe ń kú ní àṣálẹ́ ìta bá rẹ́nikẹ́ni tó paradà, tó dẹyẹ, tó dẹran, tó de ohunkóhun láti bẹ̀ wọ́n wò, orúkọ Jésù kó forí fún àpáta.
Mo rán ọ̀rọ̀ sínú ilẹ̀ yìí pé kí ọ̀rọ̀ ó kalẹ̀ sí i láti ìṣẹ́jú yìí lọ títí dìgbà tẹ́ ó fi ṣe aleluya lọ́la. Orúkọ Jésù, ọ̀rọ̀ bàbá ọmọ àtẹ̀mọ́yà kalẹ̀ sí orí ilẹ̀. Fún àwọn tó tẹ́wọ́ sí ohun rere tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí ní orúkọ Jésù, ohun rere, ohun rere títí wọn ó fi kúrò ní ilẹ̀ alààyè, orúkọ Jésù, ohun rere kó máa jọba lọ́wọ́. Ààbò Ọlọ́run kó dájú lórí. Adúpẹ́ lórí lọ́dọ̀ Ọlọ́run. Agbẹ́gá fún gbogbo tó ti ṣe. Gbogbo ẹ̀yin tẹ́ kópa, ìwà láàyè Ọlọ́run kó máa bá yín. Ààbò Ọlọ́run kó dájú. Agbára ọ̀run kó ṣì jù wá. Ògo ńlá ní forúkọ Ọlọ́run. Bá a ṣe ń tẹ̀síwájú, ìwà láàyè rẹ̀ kó máa bá wa lọ. Àwọn òyìn Ọlọ́run, ògo ní forúkọ Ọlọ́run. Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Gbogbo ènìyàn, jẹ́ ká kọrin ẹ̀yin olórin ó yẹ pé a ti tú mi sílẹ̀. Mo ti rọ́pò mi lọ.